Kábíyèsí ńkọ́ o? Kábíyèsí.
Àwọn olóyè yín tó kù dà?
Wọn lówó ọ̀kadà lọ́wọ́ ni.
Sápá ti mú wọn lọ.
Ẹ tiẹ̀ fọwọ́n yẹn lẹ́fọ̀ọ́ kò tiẹ̀ tí mo kàn sáré pé ní báwo la fẹ́ make next year, àti pé sẹ́yìn ò gbọ́ gbogbo rògbòdìyàn tó ń lọ lápò sí ni. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ó ti sú èmi kí n máa lọ taxi o. Gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́ yọ owó next year, mo fẹ́ máa ta sí bí mo ṣe wà yìí.
Kábíyèsí o. Ṣé ọ̀nà ìṣẹ̀lẹ̀ wá pọ́n tó báyìí ni?
Ó tó kí n pọ̀n.
Ah, sẹ́yìn ò gbọ́ game kan tó wà ń ta báyìí ni? Mo ti ta game yẹn sí tó bá sì jábọ̀ àní wọ taxi mọ́.
Game wo yẹn? Ẹ̀yin olóyè, ibi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, kéèyàn bá bá àgbọ̀n bẹ́ẹ̀, ó máa ń dùn yàn gan.
Kábíyèsí o, gbogbo èèyàn tó bá ga kọ́ lọ́gbọ́n. Bí àwa ta kúrú báyìí, ó yẹ kí ẹ máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa.
That is a good.
Kábíyèsí o, mo wà fẹ́ jà Google from Ifá Google. Kábíyèsí o, this is the best suggestion.
Ẹ ṣọ́.
Kábíyèsí o. I am at your time all the time.
Ẹ̀ṣọ́.
Ṣáà lọ bá mi pe Fágùwà.
Kábíyèsí o.
Lọ pè wá. Ha! Òyìnbó àpà.
Kábíyèsí o. Ṣé ẹ believe pé mo jẹun lánàá, mo ò fẹ́ràn jẹun jẹ?
Ìyẹn sì já gàrí mo mú sun ní wa lánàá. Gàrí náà gan mo tọ́ tọrẹ ni. Ṣé kò fi ti gbọ́ pé odidi olóyè ìlú?
Ah, eléyìí burú gan-an.
Continue.
Tí ṣìdá, ọpẹ́lọpẹ́ ló wà lórí kalẹ̀ pọ́nlé. Òun la lásùn lánàá.
You see? Nǹkan tí mo sọ náà nìyẹn. Gbogbo eléyìí ó ti sú mi ẹ̀mí. Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ party tó pè mí sí lánàá. Òun lẹ̀ṣọ́ tẹ̀lé mi lọ. Bóyá lọ bá kétìrà kí ẹ gbé tékèwé fún. Òun mo fi wèrè gbà lọ́wọ́ ẹ̀.
No problem.
Wèrè mo fi gbà lọ́wọ́ ẹ̀ṣọ́. Òun mo jẹun sùn, mi mọ̀ bóyá ó jẹun sùn gan lánàá. Mi ì dẹ̀ fẹ́ kí 2022 kò rí bí 2021 ṣe rí. 2021 yóò dáa. 2021 ẹ̀rí kó. Wo dìde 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 dìde, lọ́jọ́ kan lọ́jọ́ kan lọ́jọ́ kan.
Olóyè ọ̀tún, ṣé ẹ ṣe máa bọ̀ lélẹ̀ báyìí?
Ẹ ní bínú sí mi, sápá ló mú mi, ẹsẹ̀ mo fi rìn bọ̀.
You see, ẹ̀rí nǹkan tí mo sọ náà nìyẹn o. 2021 àní kò dáa. Kí Fágùgù tiẹ̀ dé kó wá da falẹ̀. Ó fún wa lọ́nà àbáyọ bí 2022 ṣe máa ṣe rí. Ó ti da.
Kábíyèsí.
Dìde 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 dìde, jókòó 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 jókòó.
Ṣé kò sí I saw your messenger?
Ṣé ìwọ ògbọ́n pa gbogbo rògbòdìyàn tó lọ lápò sí? Bí mo ṣe wà, ó dùn kí n máa ta sí o. Gbogbo nǹkan tó bá lè fẹ́ yọ owó, mo fẹ́ máa ta sí next year. So bá mi dà falẹ̀ kò dé lọ́wọ́ fa.
Gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ fòyàdé. Ilé lẹ́wọ̀, ilé di ilé owó, ọ̀nà lẹ́gbà, ọ̀nà dọ̀nà là. Àpótí lẹ́fi jókòó, ó ti di àpótí alájẹ, ó kí agbálẹ́gàn. Sí Grace. Manners.
Bá mi bá fa ní gbólóhùn.
Olúwa bọ́ọ̀nà o.
Yeyeyeye yeyeye yeyeyeyeyeye ah yeyeye yeyeyeyeye.
Gbẹ̀du wey dey japa. Dada cover my face, they calling me Lagbaja. This one na big man wey no dey wear agbada Lamborghini.
Ayé mi tèmi bá mi.
Kábíyèsí. Ṣó dáa kágbàlagbà máa ṣe orò bí èwe?
Orí ọ̀rọ̀ ṣe máa ń yájú sórí adé.
Kábíyèsí, abeg forgive me.
Ṣé àdìfá tó fẹ́ dún? Àdìfá tó máa dín fún àkójá mọ̀ nǹkan tó ń lọ.
Olúwa bọ́ọ̀nà o. Yéyé o, yéyé o, yéyéyéyéyé o. Ah, yéyé o, yéyéyéyéyé o. Àpapọ̀ àti mẹ́rin tó pa akọ ikú mo bá kó mo gbé sáńkó wọlé mo ní kó place and ṣáko. Enter. Ah, kábíyèsí, you get two options.
No problem.
Ẹyọ kan ní pé ẹ máa lọ máa ra àwọn ọtí tó wà expensive bí Hennessy, Jameson, Andre, Campari, kẹ́rọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ wá.
Mumu not too much.
Ẹ ṣe kúkú ọ̀dà àsúnsí kólé spicy.
She what?
Spicy.
Ìfàgùn àwọn ọlọ́fẹ́ ṣe dorí mẹ́.
Àwọn ìyá mi ni àwọn ìyá mi oṣù.
Àwọn ìyá.
Ẹ àwọn ìyá mi oṣù mọ̀ngà.
Fún wa ní other option.
Ta second option ni pé ẹ máa wọnú igbó ìbílẹ̀ lọ, ẹ máa lọ bomi láti inú igbá kí n ṣàṣeyọrí, ẹ máa bù wá.
Jẹ́ la máa fọ́. Balógun, iṣẹ́ ti délẹ̀ fún ẹ, wọ́n ló máa wọnú gbó lọ, ìwọ ló máa lọ bomi wá.
Àwọn oògùn yẹn wà updated mọ́.
Àwọn oṣù táwọn sọ fún ẹ kọ kírẹ́tò ṣe update ẹ̀.
Owó oṣù tó tán mi ná. Mo ti jẹ gbèsè owó gàrí lẹ́sìn.
Fúnkẹ́.
So nísìnyí ò ní update kankan lẹ̀.
Mi ò lọ update kankan.
So ó dà lóye tó ti lò tẹ́lẹ̀ yẹ kó lọ lò ó kó fi lọ gbómi wá.
Ah, àwọn irúnmọlẹ̀ àtàwọn iwin ó ti wà updated sí, tí mo bá lọ tí mo dẹ̀ wà updated, wọ́n á nà mí tí màá sọnù sínú gbọ̀ngàn sẹ̀.
Wá.
Kí ni mo sọ? Gbogbo lẹ́gbàá kankan kò lẹ́gbàá kọ́bọ̀.
Má lè nípa ní balógun kógun fẹ́ wá já wa. Kádẹ nípa ní balógun.
Ṣé mi ò sọ? Ṣé balógun la ní?
Kábíyèsí, ẹ deal pẹ̀lú wọn.
Ìdí.
Gbogbo yẹn bá tiẹ̀ sọ̀rọ̀.
Deal pẹ̀lú wọn.
Nọ́ọ̀sì àti chief adviser ló máa sọ̀rọ̀ sí mi. Màá ná yín lóògùn. Màá fògùn nà wọ́n ni mo sọ.
Ṣe bó ní gbogbo ẹ̀ ti expire, ìwọ dẹ̀ ló máa wọnú bí ẹ̀rọ
Mumu.
Irọ́ o. Gbogbo olórí ìdílé kọ̀ọ̀kan ló máa wọnú gbẹ̀yìn tó máa lọ bomi yẹn wá. Wọ́n nínú gbà.
Isaki.
Ẹ Balógun ti fi ẹ kìlọ̀ fún Balógun ti fi kíní ẹ̀.
Ẹ tí wọ́n tẹ́ kó pẹ̀lẹ́ wúlọ̀ wọ̀ wọ́n ná lóògùn.
Wà á
Olóyè olóyè.
Do you like it? Yes or no?
Comment.
Subscribe.
Share. Wait for the next video.
Follow up.